Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ kálẹ́ sà.
Ẹ rọra sà.
Yes sir.
Orúkọ yín?
Orúkọ mi ni Mr Bámidélé.
Mr Bámidélé kínni?
Samson.
Mr Bámidélé Samson.
Yes, sir.
Ọmọ bo ní?
Ọmọ Ọ̀ṣun State.
Ọ̀ṣun, nípínlẹ̀ Ọ̀ṣun. Níbo lọ́ṣun?
Ní Òṣogbo ni.
Òṣogbo Òròkì.
Bẹ́ẹ̀ ni sà.
Tí ò sí bàbá àmàrí yín àgbàlagbà, kí lẹ wá sí lálẹ́ lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ?
Ìyàwó mi ló kó àwọn ọmọ mi sá lọ.
Ìyàwó yín gangan?
Bẹ́ẹ̀ ni, ó kó gbogbo ọmọ mi sá lọ láyé àti Sunday. A dẹ̀ ń pe nọ́mbà rẹ̀, ó ti pa. Mo lọ police station, mo wá bí náà, wọ́n pe nọ́mbà rẹ̀, wọ́n rí bá sọ̀rọ̀.
Ìyàwó tẹ́ ẹ jọ ń gbé tó bímọ fún yín?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó sì pa gbogbo ọmọ mélòó?
Àwọn mẹ́ta ló palẹ̀ mọ́.
Ó palẹ̀ ọmọ mẹ́tẹ̀ẹ̀ta mọ́?
Bẹ́ẹ̀ ni.
Ó sì kó wọn lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹja ni?
Ó ti ní àwọn nǹkan tó ń wù níwà tẹ́lẹ̀tẹ́lẹ̀ látìgbà tí, torí Rivers State lèmi wà tí mo ti wá mú un. Nígbà tá a ti padà dé láti Rivers State yẹn ló ti kó ẹgbẹ́kẹ́gbẹ́.
Ọmọ bó lòun?
Ọmọ Ọ̀ṣun State ní ara ni, ní ẹ̀gbẹ́ Ẹ̀dẹ́. So ó ti kó ẹgbẹ́kẹ́gbẹ́ látìgbà yẹn, àwọn tí ò lọ́kọ ló ń bá rìn. Àtìgbà yẹn lòun náà ti ń hùwàkíwà, bí kò lọ kó má dágbére, ó lè lọ lọ́sẹ̀ 3 tí ò ní wálé.
Níbo ló lòun lọ?
Kò tí ẹni tẹ́ bá bí kì í tiẹ̀ dá sí mi gẹ̀.
Ṣé sisi lẹ fẹ́ ni?
Sisi kò tí ì bímọ.
Nígbà tẹ́ fi fẹ́?
Bẹ́ẹ̀ ni, kò tí ì bímọ tí mo fi fẹ́. So tèmi fi ẹ́ torí mi rí.
Ọ̀dọ́ ni nígbà náà?
Èmi ò sọ̀dọ̀.
No, òun.
Jẹ́ ọ̀dọ́, bẹ́ẹ̀ ni. Èmi wá àwọn àǹtí mi ló mọ̀ through àwọn pastor ní CAC ni wọ́n fi bá mi wá. So kì í ṣe èmi gangan ni mo rí, mi ì mọ̀ wọ́ ẹ̀, mi ì mọ̀ nǹkan kan, a kàn pàdé ni.
Ah. Ó wàá kó ọmọ lọ.
Ó kó ọmọ láti Sunday, mi ò rí, kò sì pè, kò sì, ó sì kó gbogbo èrù náà dání.
Ṣé ẹ wàá lọ sọ́dọ̀ àwọn ẹbí ẹ ni?
Ìyá ẹ̀ ti kú, bàbá ẹ̀ náà, ìyá ẹ̀ ti ṣẹ̀ṣẹ̀ kú, bàbá ẹ̀ náà ti kú, bàbá ẹ̀ ti kú láti bí ọdún mélòó kan.
Ó mà lágbára o. Kò wá síbi tẹ ẹ family house wọn kọ́?
Ó ń sá torí àwọn ìwà tó wù ní, torí pé ó ti jí àwọn ẹrù mi, document àti ilé àti certificate àwọn ọmọ àti owó mi àti gbogbo ẹ̀ ló gbé lódìdí ọjọ́ kan. So mo dẹ̀ bẹ́ẹ̀ kó fún mi ní àwọn kinní, ó kọ̀. Gbogbo tá a máa rí àwọn fíàmọ́ nìkan dédé ń pè mí ní, torí fóònù mi wà lára àwọn èrò tó pé owó tí mo jẹ kí n wá san. Mo wá bẹ̀ wọ́n pé kí wọ́n jọ̀, kí wọ́n bá mi wádìí ibi tí owó yẹn wọ̀. Àwọn fíàmọ́ ni ló wá sọ fún mi pé àkáǹtì ẹ̀ ni wọ́n gbé owó yẹn wọ̀ ńgbà tí wọ́n gbé jáde nínú.
Èló?
Owó yẹn wọ́n fi yá 17,500 ńgbà náà. So ibi tí mo ti mọ̀ pé mo wá sọ fún pé oníwọ̀ kọ́ ló gbé owó èrú mi, báwo ni owó ìṣe jẹ́? Ẹlẹ́ẹ̀kejì, NIN ọmọ ọkùnrin mi nígbà tí a fẹ́ lò ó àti a fẹ́ tí a rí mọ́, ọmọ yẹn wá nílò NIN yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. NIN yẹn náà tún jáde lára àwọn èrò yẹn náà dẹ̀ ni. Àwọn ìwé kan náà tún jáde nígbà tí mo gbé lọ sí civil defence ní welfare wọn pẹ̀lú ọ̀rọ̀ document yìí náà. So ó sá àtìgbà yẹn ló ti ń sá káàkiri, torí matter yẹn ti wà ní, ó ti wà ní state CID. Mo ti gbé lọ sí state
Wọn ò dẹ̀ rí ngbà náà, wọn ò tún rí náà.
Àtìgbà náà wọ́n ń wá wọn ń sá káàkiri.
Fọ́tò rẹ̀ ńkọ́?
Fọ́tò rẹ̀ wà lọ́wọ́ àǹtí.
Ẹ fi fọ́tò rẹ̀ sí i. Ah,
Ó ń sá káàkiri.
Sáwọn ni?
Bẹ́ẹ̀ ni, á drop àwọn ọmọ sílẹ̀.
Girama ni wọ́n.
Ọmọdé ni ó kàn gbogbo kìíní.
Wọ́n ti dàgbà. Ẹ̀yin náà lẹ lò wọ́n bẹ́ẹ̀.
Èmi kọ́ ìgbésí ayé rẹ̀, ọmọ tí mi ò ọmọ tí mi àti òjò ríra. Ó dá aláàjì gan mọ́ lórí matter yìí níjọ́ tí ó lé tí mo sá débi lóru, tí ó lọ pé àwọn tọ́ọ̀gì pé kí wọ́n, èmi rò lọ́lọ́pàá ló ń lọ pè ní nǹkan bíi 12 òru ni wọ́n wá bá mi nínú ilé tí mo sá débi, tí mo pàdé aláàjì tí wọ́n ń jáde. Aláàjì ní pé kí n dúró. Wọ́n jọ́ kejì mi ò ráyè rí wọn, jọ́ kẹta wọ́n ní kí n sùn inú bí gan mo sùn ní ìjọ náà, ìjọ́ kejì.
Kí ló kọ wọn?
Oúnjẹ Àyànsáyọ̀ Lydia lórúkọ tiẹ̀ gangan.
Àyànṣayọ̀.
Lydia.
Lydia.
Bẹ́ẹ̀ ni.
Àyànṣayọ̀ Lydia.
Lydia.
Iṣẹ́ kí wọ́n ṣe?
Ó ń ṣiṣẹ́ ní nursery and primary school ní Megita Magtet Ní
Tí wọ́n ti ń ṣe ń bẹ̀ ni àbí wọ́n ṣe mọ́? Wọ́n ti kúrò ń bẹ̀.
Nígbà tó ti sá lọ láti Sunday.
Filẹ̀.
Ẹ kú lé o. Ẹ kú lé o. Ìyá níwẹ̀ ní akínyìn o. Pásítọ̀ ní akínyìn o. Ẹ kí ni? Ẹ
Ẹ ṣeun. Ẹ kọ̀ọ̀kan àwọn èèyàn ní kẹ́ yóò ti rẹra.
Ah,
Yóò ti rẹra. Ẹ ti lọ sùn.
Ẹ kú lé o. Ẹ kú lé o. Àwọn ìyá níwẹ̀ ní akínyìn àti pásítọ̀. A pàdé láàárọ̀ ọ̀la lórí ètò àwa ara wa.
Ara wa. Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Aláyé ẹ̀rọ.
Àpọ̀tà lọ, a ní sọ̀rọ̀ jà lọ.
A ti rí lórí
Ẹ ti rí ìbásọ̀ bó ti wà ní ìbálò báyìí.
Ìfẹ̀yìn báyìí. Ó lóun o, ẹ kò gún pílẹ̀nì rí.
Ọwọ́ ẹ pé aircraft ara wà nínú airline. Inú ẹ̀ dùn ní, inú ẹ̀ dùn.
Ẹ o. Ẹ wẹ̀rí lẹ́nu wọn. Wẹ̀rí lẹ́nu wọn. Oríyọmí Òkìkí ọmọ Amusa. Olówó mi dé. Ẹni kọ́ lọ rèé sinmi, ẹ lọ rèé sùn lé dàárọ̀ ọ̀la. Wàhálà òun náà pọ̀. Pásítọ̀ àtìyá níwẹ̀. Gbogbo látòrí orí àwọn tiẹ̀ tí wọ́n sin pásítọ̀ jùmọ̀ ee sọ́ọ̀rì wò rí mi, wò rí mi, ẹlẹ́dàá rẹ̀ rí mi.
Àfàìmọ̀kọ kọ́kọ́ bí ó ti báyà gbé o. Àfàìmọ̀ya káyà bí ó ti bọ́kọ gbé.
Yá gbogbo òṣìṣẹ́ nìkànnì Àgídìgbò 88.7 FM.
Bẹ́ẹ̀ ni ló máa
Gbogbo àwọn síwẹ̀sì, àwọn IT, senior staff, junior staff, gbogbo àwọn olólùfẹ́ wọn kí yín o. À ń kí yín pé safe journey. Láyọ̀ la pàdé, láyọ̀ la pàdé, ikú kò níyàwó, láyọ̀ la pàdé, láyọ̀ la pàdé. Ikú kíkú kò mà níyàwó, láyọ̀ la pàdé. Ẹ má bòyìn jẹ́ títí bí ìwọ lọ.
Tẹ̀tẹ̀ kòkó àbọ̀dé lọ́rùn.
Yes, bàbá, bá ń gbé picture yẹn sí, bá ń gbé picture yẹn sí, bá ń gbé sí. Yes, Lydia kílẹ̀ pé.
Lydia Ayansayo Lydia.
Àyànsáyọ̀ Lydia Bámidélé, sọmọ onílù ni ó ní.
Nílé wọn.
Ilé wọn, ilé onílù ńgbà mo ti rí àyàn.
Bàbá bàbá rẹ̀.
Ah, ok, ah, àjọ wọnú ara wa ni. Yes, ah, wọ́n ti wá gbé ọmọ sá lọ.
Ó kó ọmọ sá lọ.
Wọ́n kó ọmọ sá lọ.
Gbogbo Document mi náà àti tilé àti gbogbo ẹ̀ náà wà lọ́wọ́, àti fóònù, ó tún ti fi fóònù mi yáwó.
Ah.
So ìyẹn ló ń lé káàkiri tẹ́lẹ̀, ó tó wá ṣẹ̀ṣẹ̀ wá kó ọmọ sá lọ láì dágbére fún mi, ó sì pa fóònù.
Mummy Lydia Àyànṣọlá.
Àyànsáyọ̀.
Àyànsáyọ̀.
Bámidélé.
Bámidélé.
Wọ́n máa ní ìyá Adèjì.
Ìyá Dèjì, sẹ́yìn náà lọ bí Dèjì fún.
Bẹ́ẹ̀ ni, èmi ló bímọ fún.
Gbogbo àwọn mẹ́ta, gbogbo ọmọ tán bí láyé wọn, ẹ̀yin ló bí wọn fún.
Bẹ́ẹ̀ ni, ọmọ mẹ́rẹ̀ẹ̀rin.
Ẹ̀yin náà lẹ lò wọ́n báyìí nù.
Èmi ìwà rẹ̀ ló lò bẹ́ẹ̀, ṣé bẹ́ẹ̀ ní tí ẹ̀ bá rí ni ń lò, ó ń rìn kiri.
Ṣé ẹ ti rí wọn tipẹ́ ni?
Ọmọ tó máa ń fi tọ́ọ̀gì lé mi káàkiri.
Last born yẹn, ọmọ ọdún mélòó ni?
Ìyẹn ló tiẹ̀ ń ká mi lára ju. Ọmọ ọdún bíi ó ṣẹ̀ṣẹ̀ lé 10 ni. Kò sí price tí wọ́n ń tago ló tago tí ọmọ yẹn ò mọ̀. Ọmọ yẹn ti ń wùwà burúkú. Èyí ọkùnrin náà, ẹ̀rù bà mí nígbà tí wọ́n mú bọ́ì kan wá bẹ́ẹ̀ nígbà tí mo jókòó pé ó fi fóònù gba fake alert.
Ó ń ṣe fake alert.
Èrú ọkùnrin náà ti ń wùwàkiwà. So báwo ṣé ó fẹ́ rán àwọn ọmọ mi níbi tí kò yẹ ni? Ìyẹn ló ń lé mi ní eré pé kó má ba iye ọmọ jẹ́, káwọn ọmọ kó tó pẹ́ jù. Mo fi wá palúbọ rẹ̀ kó bá mi kó àwọn ọmọ mi.
Gbogbo ẹ̀yin bí Àyànsáyọ̀ Lydia Bámidélé, ẹ̀yin tẹ́ ẹ bá mọ ìyá yìí, lọ́dọ̀ bàbá ọmọ ni wọ́n, ṣùgbọ́n lọ́dọ̀ ọrú wa ìyá ni wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ bá dá ìyá yìí mọ̀, Àyànsáyọ̀ Lydia Bámidélé, gbogbo ọmọ Nàìjíríà fẹ́ rí wọn o. Ẹ̀yin náà gbogbo tí bàbá sọ lórí wọn, ẹ gbọ́ tí bàbá sọ ń pa wọn.
Ẹ sì pa ọmọ mẹ́ta, ẹ kó wọn ọ̀rọ̀ bí wọ́n kọ́ tẹ́ ẹ kọ́ àwọn ọmọ mẹ́ta lọ. Ẹ sì gbọ́ gbogbo àwọn tí bàbá sọ nípa yín. Ẹ yọjú o. Àyànsáyọ̀ Lydia Bámidélé, ní kíbi tẹ́ ẹ bá wà, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ bá wa pè wọ́n pé kí wọ́n yọjú ságídìgbò ní ọjọ́ Túsídẹ̀ẹ́. Gbogbo ọmọ Nàìjíríà fẹ́ rí wọn. Ẹ wò, ẹ yọjú sí. Ẹ ti gbọ́, ẹ ti gbọ́. Ah, bàbá, ṣé ẹ kì í jà? Ṣé ẹ nà wọ́n rí?
Mi nà.
Ó ń jọ bí ẹni pé sàlẹ̀ ojú wọn yìí bíi kí.
Èmi ò nà bọ̀ gbólóhùn bóyá bíi pé torí àwọn ọmọ náà ló máa ń di wàhálà láàrin wa, torí ní nǹkan bíi Ní 2 years.
Ṣé àwọn nà yín rí? Ṣé wọ́n nà yín rí?
No, kì í ṣe mí nà.
Ẹ jà.
Àwọn tọmọ náà ló di wàhálà. Bí ọdún 2 nísìnyí, mo wá polówó ọmọ mi lórí tẹ́lẹ̀mbì náà tá a gbé báyìí náà.
Kí ló ṣe?
Pé ó mú un lọ sí Makurdi, ah, Mina, láti lọ ṣiṣẹ́ ní beer parlour. Ọmọ tí ó ti tó ẹsẹ̀ lé ní 16 years nígbà náà, ní nǹkan bí ọdún, ó ti going to 2 years now. Mo wá polówó ọbẹ̀, ìgbà náà ló tó mọ ọmọ yẹn jáde. Ó wá tún wá ní àyà débi pé a tún jọ lọ police station lọ report ni.
Àwọn nìkan lẹ́sìn fẹ́?
Ó nìkan ló wà nílé mi. Ẹ̀hún, mo ti bímọ kan kí ohun tó fẹ́. Ọmọ yẹn náà ló ń di wàhálà. Ó ní ọmọ tó yẹ kó ti kú. Kí àpapọ̀ mọ́ ọmọ yìí, ọwọ́ ọdún ọmọ ẹ̀ gan, ó gbà tọdún 15 lọ́wọ́ rẹ̀. Nígbà tó ọmọ yẹn wá tún láǹfààní àti wọ US báyìí, bí orí ẹ̀ tiẹ̀ ṣe ń dàrú ni.
Ọmọ yẹn ti lọ US.
Ó wà lọ sí US.
Ẹ kó wá mú Kó máa wá mú yín.
Sọmọ mi. Àwọn ọmọ yìí náà mo mójútó, èmi gan ìbá ti lọ.
Ah, ẹ mẹjẹ ọmọ kí.
Ọmọ ọmọ di olè kí n tó dé ni.
Ah, ṣé ah, bàbá, ọmọ má pa mí, má pa mí, má pa mí, tó bá yá ọmọ mi má para rẹ o. Ṣé láti ọmọ àkọ́bí tẹ ló wà 16 years wọ́n mú lọ sí Minna?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún mélòó ní báyìí?
Ó ti wọ 18 báyìí.
Ó ti wọ 18 báyìí.
Ó ti wá da ní ìsìn.
Ó ti ń ṣe dáadáa báyìí.
Ọmọ yẹn ti ṣe dáadáa báyìí.
Níbo ló ń wá wà?
Ó wà ní Ìbàdàn City Poly báyìí.
Òun ò tẹ̀lé ìyá wọn lọ?
Ó tẹ̀lé.
Mẹ́ta péré ni ìyá wọn kọ àbí méjì?
Mẹ́ta ló kó lọ.
Àjẹkọ̀ ọmọ mẹ́rin ló bí fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ṣé èyí tó wà lamẹ́ríkà yẹn, ó ti fẹ́ mú yín tẹ́lẹ̀ àbí àbẹ́ ẹ̀ tí ì bá sọ?
Ìgbà tí a ṣèyàwó tán lọ́kọ ẹ ní pé ẹni bá ṣe tán, ọkọ ẹ sì kó yẹ ó kó bàbẹ́. Ó sọ pé kémi Wọ́n á ní pé àwọn ọmọ mi sì kéré.
Ẹ̀yin ò wá ṣe tán ti yín. Ee, àbẹ́ ẹ̀rọ lọ́hùn, ẹ̀yin ò ṣe tán.
Ibi tí mo ti ṣe ra mi ni kò tí hùwà burúkú gbà náà. Ẹ̀yìn ẹ̀ báyìí ló wá bẹ̀rẹ̀ ìwà burúkú. Ó tiẹ̀ ń bá mi wá ẹ̀wọ̀n bí ìgbà tó ń bá mi wá ẹ̀wọ̀n ni. A lọ parọ́ fáwọn tí wọ́n wá kó àwọn èèyàn tí ń jí ẹran ládùúgbò wọn nínú ilé wa, wọ́n wá kó wọn láti mọ́nà tán. Àná wọ́n dẹ̀ mú wọn ní kinní ni. Ó dẹ̀ lọ sọ fáwọn yẹn pé èmi ni mo wá ni mo pe ọlọ́pàá fún wọn. Àdá tí àbọ̀ ẹ̀gbọ́n ìyàwó yẹn yọ díẹ̀ ló kù ìbá gé mi lórí sí méjì ni. Àwọn ọlọ́pàá mọ́nà tán ń wá àdìsìn.
Tọ́ta yín ò bá ti kú.
Ní mo ń sọ̀rọ̀ nǹkan tí ó ti pẹ̀lú bẹ́ẹ̀ ni o.
Náà mo sọ, ọ̀tá yín ò bá ti kú nígbà náà.
Òdìjọsẹ̀ kan lọ bẹ́ẹ̀ ni. Kì í ṣe nǹkan kékeré ló ń ṣe fún mi.
Ẹ tẹ wá rí bẹ́ẹ̀ yẹn, tí obìnrin lọmọ tí yín tó wà lọ́hùn yẹn?
Obìnrin ni.
Ṣebí nọ́mbà rẹ̀ ò tí ì sọnù?
Ah, a sì sọ̀rọ̀ ní.
Ọlọ́run ní jẹ́ ó sọnù.
Àmì Jésù.
Ẹ máa bá a sọ̀rọ̀, ọ̀nà máa ṣí, ọ̀nà máa là. Tó bá ti ṣí, bàbá, ẹ máa fi tó bá ti wá ṣí, tẹ́yìn bá ti dọ̀hùn, tẹ́ bá ti ń ṣe àwọn ọmọ náà, ẹ bá wọn sọ̀rọ̀. Àwọn tó bá èyí tó bá ṣe tán náà, àwọn náà wà bá yín lọ́hùn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ò pẹ́ jókòó ẹ pẹ̀lú ilé tí ń ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí.
Mi tiẹ̀ ní fọkànbalẹ̀.
Ọlọ́run ní jẹ́ kú lẹ̀lẹ́ o.
Mi ní wọlé mú sákàkiri.
Ọlọ́run jẹ́ kú lẹ́lẹ́ o.
Àmín, àmín.
Ṣùgbọ́n ṣá, Àyànsáyọ̀ Lydia Bámidélé, à ń retí yín lágídígbò. Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣeun bàbá, ẹ dìde.
Kò lè papọ̀ mọ́ra wọn.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.